Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
سبحان من لا يموت، يموت كل البرايا. سبحان من لا يموت. إنما الدنيا بلاء، ليس في الدنيا ثبوت. حركات سوف تفنى، كنت متبوعا على النطق فما هذا الصمت؟ ليت شعري أموت ما أراه أم كنت. يموت كل البرايا، سبحان من لا يموت. يموت كل البرايا، سبحان من لا يموت.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
Ọlọ́run.
Allah.
Bá wa kẹ́ Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Àwọn ìyàwó ẹ̀, àwọn ọmọ ẹ̀, àwọn sọ̀hábà, gbogbo àwọn almuhajirun àti gbogbo àwọn Ansar àti gbogbo àwọn tí wọ́n bá nẹ́bí jìṣẹ́ jìyà lórí Islam yìí, Ọlọ́run bá wa kẹ́ ogun wọn papọ̀ mọ́ nẹ́bí.
آمين.
Ọlọ́run wọlé abẹ́ gbogbo àwọn àgbàlagbà àgbàlagbà tí gbogbo wa yìí náà tara wọn jáde, tí ìyá wa àgbà, ìyá wa ìyá Sàlámà, táwọn náà lọ jọyìn wọn báyìí. Ọlọ́run bá wa ṣàánú gbogbo wọn.
آمين.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Ọlọ́run bá wa gẹ̀ wọn.
آمين.
Bá wa yááfì wọn fún Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Àwọn àgbàlagbà pọ̀ ládùúgbò níyì tí ń jẹ́ di àpẹ́ yìí. Bàbá wa ààrẹ, àwọn ààrẹ tó ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Wọ́n bẹ lọ́hùn gbà wọ́n bẹ bọ́lọ́hùn mọ́ bẹ́yìn jẹ́, Ọlọ́run sì gbà fáwọn bàbá rẹ tí wọ́n ti lọ ni Ọlọ́run ò jẹ́ ó bàjẹ́.
الحمد لله. الحمد لله.
Ọlọ́run wọlá pé wọ́n bẹ lọ́hùn ẹ̀yìn, Ọlọ́run sì gbà dákun, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Bàbá àṣàlẹ̀, àwọn tó ti lọ ń bẹ̀ látọ̀dọ̀ bàbá àṣàlẹ̀, ẹ dákun, ẹ bá wa sọ fáwọn obìnrin yìí, ẹni kí wọ́n ti ju Ọlọ́run mọ́ wa láa. Bóbìnrin mi bá ti rí ilé ọkọ ẹ̀ lóde làá tí mà. Obìnrin mi àya wèrè nínú ilé ọkọ ẹ̀, ẹ wàá dá a mọ̀ lóde pé wèrè lélẹ́yìí ilé ọkọ ẹ̀. Obìnrin mi ò sì ya ọmọlúàbí lóde lẹ́ẹ̀tì mà, ojú kan tó bá jòkó sí yóò rọra jókòó rẹ̀ ni. Ẹ dákun, ẹ̀yin tẹ́ ń bá ń si èrè nínú ẹ̀yin obìnrin tẹ́ ń bẹ wájú wa níyì, ẹ lọ́ọ́ si èrè lẹ́yìn lọ́hùn, ẹ fàyè wá sí ilẹ̀ fún wa fọlọ́ǹbẹ̀ yìí. Oúnjẹ tí ó bá tó yín, ẹ wọ bí wọ́n ń kó sí, ẹmú ìtẹ́ bá mú bẹ̀ ń bọ̀ lọ́nà náwó ebi sáyé, inflation bẹ nínú ayé báyìí, Ọlọ́run kọ́ ká kú o. Ẹ̀yin tẹ́bi bá ń pa tẹ́ ń jà sí pé ẹran tí wọ́n fún yín ò tó o sì bẹ̀rù Ọlọ́run. Èló lọ́kọ rẹ fún olówó ọbẹ̀?
Ẹ dákun, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ ti jújòkó ìtorí Ọlọ́run. Ọ̀dọ̀ wa bá àṣàlẹ̀ ládé. Ọlọ́run bá kẹ́ wa bá àṣàlẹ̀ tó ti lọ.
آمين.
Àwọn tó ti lọ nínú ilé wa bá àṣàlẹ̀ lọ́kùnrin lóbìnrin, Ọlọ́run bá kẹ́ wọn.
اللهم آمين.
Ọmọ èké ọ̀dọ́ tó ti lọ ń bẹ, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Bisimilahi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Gbogbo ẹ̀yin jankan-jankan tẹ́ ń bẹ jòkó, a lè ṣàdúrà ládùúgbò yìí àbí nínú ilé tá a wà yìí àbí lọ́dẹ̀dẹ̀ tá a wà yìí, gbogbo àyíká bí ajókòó yìí, ọ̀dẹ̀dẹ̀ làwálì ni, àdúgbò làwálì ni, ilé làwálì ni, àrọ́wọ́tò làwálì ni. Ọlọ́run wọlé ẹni tó ṣe ríire lára Muhammad Awwal, former governor wa ńlọrin nù tó ti lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run wọlé ẹ ráwọ obìnrin yìí, ẹ wá obìnrin yìí, ẹ wá obìnrin yìí, ẹ ráwọ obìnrin yìí. Ẹ rí pé yẹn ń bọ̀ bí òkú tọ́wọ́ àwọ̀sọ yẹ́lò, ọwọ́ àfi dúdú tún là láàrin àti pupa ló tún fi là láàrin iṣẹ́ bí òjò. Ọ̀dẹ̀dẹ̀ làwálì làwà yìí. Kọ́dà bàbá sọ ń kọ orin tí Muhammad Awwal ṣe ká sì ṣàdúrà ká túká, wàláyé ó tó. Ọlọ́run wọlé àwọn tí wọ́n ṣe ríire lára Muhammad Awwal. Ọlọ́run bá wa ṣàánú ẹ̀.
آمين.
Àwọn míì ń jẹ́ èèyàn lọ́wọ́ lọ́rin lónìí báyìí nínú fámìlì ẹ̀, wàláyé lára Muhammad Awwal ló ti rí tí ń jẹ́ èèyàn. Ọlọ́run wọlé arú wọn tí wọn ò rò kó lè jẹ́ èèyàn nínú fámìlì ẹ̀ mọ́. Ọwọ́ abá Muhammad Awwal ṣèjọba, ó sì dé èèyàn. Kọ́dà bí ọba aláti Muhammad Awwal mọ́, Ọlọ́run fèrè di Lawal.
آمين.
Ọlọ́run wọlé àwọn tí ń sunkún tí Muhammad Awwal rẹ̀ lẹ́kún. Kọ́dà bá àwọn àni ọ̀ràn tí ma, Ọlọ́run yìí á fi Muhammad Awwal.
آمين.
Ọlọ́run wọlé ẹnu bó ti ṣe bá wa ṣèjọba wa náà tá a sì gbádùn. Wàláhì kákólà kó lẹ́kọ̀ọ́ kájẹ́ kọ́kàn wa ọmọ ẹ̀yọ̀ tí kóhun kọ́là wa ń ṣe òun là wa ń ṣe òun kẹ́yìn ń ṣe ìjọba rẹ̀, ìjọba tá a gbádùn ni. Ọlọ́run wọlé àwọn tó gbádùn nínú ìjọba náà tí wọ́n gbádùn dòní. Ọlọ́run wọlé ẹni tó ṣe pé mọ́tò tí ń gùn dòní làwálì lónìí tí ó rò kóhun lè ní mọ́tò. Ọlọ́run yìí á fi Muhammad Awwal.
آمين.
Ọlọ́wọ́ ọ̀wẹ́ ọlẹ́yìn ni ọ kọ́lé, irú wọn ló jáde wá nísìnyí tó ní ara èlèmí ti kọ́lé sẹ́ẹ̀rí ètò ní olóhùn tún lọ Mọ́kà ọlọ́rajà gbónú kọ̀ wá síbi tá a bá ti ń ṣàdúrà láyé bí ó ti mọ làwálì wáyé. Ọlọ́run wọlé arú yín tẹ́ ẹ ṣẹ́kù, wọlé àwọn tí ò tiẹ̀ rántí mọ́, wọlé àwọn tó fi ọ̀bùrẹ́là bohun tí wọ́n rí lára làwálì mọ́lẹ̀. Ọlọ́run ṣàánú.
Àmín.
Tọ́lá àdúgbò rẹ̀ làwà yìí, ilé ẹ̀ làwà yìí, ọ̀dẹ̀dẹ̀ ẹ̀ làwà yìí. Bóòlù ẹ̀ ti sọ̀tàn ọlọ́rin bẹ́ẹ̀ ń bá ń sọ̀tà àwọn tó ti jálàsẹ̀ jálàsẹ̀ ẹ̀ lè há dànù, kò pọ́sibù. Ìdí nu táwa náà fi lè há dànù nínú àdúrà. Bóòlù ẹ̀ ti sọ̀tàn ọlọ́rin tẹ̀ ní dàgọ́ mọ́sálásí ìdí àpẹ́ kọ̀sọ́gbọ́n, ìdí nu tá a gbọ́dọ̀ ṣàdúrà fún. Ìyá wa ìyá elépo, ìyá tó bí Muhammad Lawal, ìyá abiyamọ, ọlọmọsà kẹyìn elépo.
آمين.
Ìyá tèmi nù ni ọmọ kéwù mi nù, ìyá òun lọ sọ èmi àti Muhammad Lawal dọ̀rẹ́, torí gbogbo ìgbà tí ń bá ń dé ńgbà mí, wọ́n bá mi wájú ìyá báyìí ni wọ́n wọlé wa.
الله.
Ọlọ́run àmọ́ ìgbà tí wọ́n dé tí wọ́n bá mi láàrin ọjà lọ́dọ̀ ọ̀yá, gọ́vùnà wà fi ọwọ́ ru epo báyìí, yóò sì pọn la, ó lè bọ̀ ya lọ́wọ́ ńgbà mí, wọ́n kí ìsì yá ńgbà mí. Ọlọ́run iye elépo, Ọlọ́run bá kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n.
آمين.
Níjọ́ wọ́n pín mọ́tò fún gbogbo àwọn àfáà tán nínú ìpele ilé ẹ̀rìn. Níjọ́ wọ́n pín mọ́tò fún gbogbo àwọn àfáà tán, kèétí wàá kèmí. Wọ́n wá ń dé lẹ́yìn mọ́tò tí wọ́n pín òun dé, wọ́n kàn mí lọ́dọ̀ ìyá ni. Ìyá wa ní wá, wọ́n wá kì wọ́n tẹnu tèmi ọ̀gbá, wọ́n kì làwálì wá ee fáàfáà tèmi mọ́tò ńbẹ̀ òun náà ó ní Alájà ló sì mọ́tò wọlé da nǹkan bò ń tà ń bẹ̀ wọ́n ni ẹnìkan lẹ́yìn fẹ́ fún ẹgbẹ́ fáfá màmá.
Allahu Akbar.
Èyí tẹ̀mí gbé lọ ń wọ̀nyá gbé lọ lé wọn èyí wù lèmi wá wà lọ lé.
الخير يبقى زمانا بعد فاعله.
Ìyá wa ìyá Sàlámà, ọlọ́wọ́n bá wa kẹ́ wọn.
وصاحب الخير تحت الأرض مدفونا.
Ẹ̀yin Ìlọrin tẹ̀ ń bẹ́ ń jòkó lẹ̀. Ẹni ọba sóore ẹjẹ́ aṣọ àìdọ́wọ́ bo kọ́dà bẹ́ẹ̀ bá dóore bẹ́ẹ̀ bá dọwọ́ bo oore mọ́lẹ̀ ọlọ́wọ́n jẹ̀lú ara yìí yà. Gbogbo tí ń tú ni ìní ń jẹ́ ń tú tọ́rẹ́ yìí tẹ́ ẹ mọ̀rọ̀ ọgbọ́n bẹ lábẹ́ tẹ́ǹtì. Wọn á ní wá sí òkú wọn pè sí èwo ní wí nǹkan ní sí ọ. Bí wọ́n bá sọ̀rọ̀ fún ọ ìwọ dọwọ́ bò ó. Bá a bá sì nítorí kábàárì míì ni ṣé tí wọ́n bẹ ń jọba nísìnyí ni? Kò sí ìjọba ó ì ti lọ ọ̀dọ̀ Ọlọ́run tábà pé ọbẹ̀ kí wọ́n máa kí wọ́n lọ ròyìn fún kó tún fún lọ èyí wọn ò sí ń bẹ̀ mọ́ mọ́ọ́rẹ́ ni.
الخير يبقى.
Àbáwọlì kẹrìmì orí ọmọ sẹ́kù láyé.
زمانا بعد فاعله.
Àṣẹ sàmánà ba'da fa'ilihi.
الخير يبقى زمانا بعد فاعله.
Ìyá wa kọmíṣánná, orí ọmọ sẹ́kù. Ẹ má retí pé gbogbo ẹ bá sọ̀rọ̀ fún ní ọmọ rántí yín o. Kọ́dà ẹ sọ̀rọ̀ ẹ bá lè wí pé kọ́ bọ̀ àwọn òrí lára ẹ̀. Ó lè wà nú ẹbí yín, ó lè wà nú ọmọ ṣẹ́, ó lè wà nú ọ̀rẹ́ pé èmi ẹ̀jẹ̀ kọ́ bọ̀ lára ẹ̀jẹ̀ tó ti lóun jẹ́ kọmíṣánná ọ̀hún náà. Ẹ má retí gbogbo wọn ní ẹ gbogbo wọn kọ́ ní òdùgbẹ́ fún yín o. Ẹ rí wèrè ẹ kẹran mérò ọ̀sọ́gbọ́n.
الخير يبقى زمانا بعد فاعله.
Ọlọ́run wọlé àwa tí Muhammad Awwal ọmọ aládé rí tó ṣoore fún ta lè gbàgbé ẹ̀. Ń sì ń bẹ lọ́wọ́ kẹ́ni nítorí aṣọ bẹ́ẹ̀ ni pé wọ́n láyé nìkan o tí Ìlọrin nìkan lẹ́yìn rí ni Ọlọ́run ló mọ iye mọ́sálásí làwọn nìkan láyé. Tí Ìlọrin tí ń bẹ alágbàdà mọ̀ lẹ́yìn ṣe bí Ọlọ́run ló mọ iye ibi tọ́kọ́ mọ́sálásí tí yóò sì sọ fún yín. Al-khairu.
الخير يبقى زمانا بعد فاعله.
Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń bẹ́ ń jòkó orí ọmọ sẹ́kù zamana ba'da fa'ili. Ìgbà ti lọ, ọjọ́ ti lọ, àmọ́ lópin ìgbà táyé bá ń jáyé tí bàbá ń jẹ́ gbà.
وصاحب
Oore ni ó sì máa wà ńlẹ̀. Ọ̀kẹ́lá wà ń bẹ̀ yìí, họ́ọ̀lù ni. Wàláhì bí làwọn àlè bá ń bẹ láyé ni yóò yìí tún dá sọ mí bọ̀, kò ní rí báyìí. Ikú àti bàǹkan jẹ́ ń bò mí, ikú àti tún nǹkan ṣe inú ilé mi. Níbo ni ti bàǹkan jẹ́? Ẹni ó dáa tẹ́ ẹ gbójúlé nínú ilé yóò sì ọ̀rá mu pam, yóò sì sọ létí kólóbó. Níbo ni tí tún nǹkan ṣe níbò míì? Ẹni ó ya wèrè nínú ilé 20 ọdún àbọ̀gbọ̀n ọdún tó lò nílùú Bọ̀rọ̀nù, oògùn lọ́lọ́ kọ́ wálé, yóò máa lérí mọ́sálásí, máa pa ẹ́, máa jẹ sàárẹ̀. Bí kú bá múrù wọn lọ, àmọ́ wa kan sára. O ṣeun ikú, o ṣeun tó pa. Kọ́dà bí wọ́n bá ń wẹ̀ lọ́wọ́, àwọn míì ború nínú àwọn tí máa wẹ̀ fún wọn lérí ikú. Wọ́n wẹ̀ lọ́wọ́ nígbà àzó òkú. Ba'da fa'ilihi.
الخير يبقى زمانا بعد فاعله.
Ìyá wa Alhaja Salama, ìyá bẹ wájú Ọlọ́run báyìí torí wọn la fi jókòó. Gbogbo ẹnu tó bá jẹun yà lóúnjẹ tẹ bá lóúnjẹ ńlẹ̀ tán bá ń di ẹ máa fún wọn jẹ. Ládàá rẹ̀ ẹ̀ ń jẹ sàárà nu. Ládàá rẹ̀ lọ́lọ́ mú bá ìyá wa ìyá Salama. Gbogbo òkèlè kọ̀ọ̀kan tó ń bù ní wọ́tọ́ ọlẹ́ran ò tó tún lọ́ fún ọ sí máa jẹ dáadáa. Bọ́ bá délé ọlọ́ kó kókò bẹ́ẹ̀ kó tún jẹ bẹ́ẹ̀. Alájẹ mọ́ra ń bí òkú òun tún ń jà pé ìtọ́ láwọ ni kí wọ́n fi sí ẹ wo dìndìnrìn.
الخير يبقى زمانا بعد فاعله.
Àwọn ajásí gbàǹsílẹ̀ Àbá ń kó mọ ní àbá ń dúpẹ́ ìyàwó. Gbogbo àwọn tó bá tẹ́lẹ̀ ló ń ba kalẹ̀ tí wọ́n ń bù sí ẹ jẹ́ wọ́n máa bù ládàá rẹ̀ Ọlọ́run mú lọ bá gbogbo àwọn tó ti lọ́nu lé ní.
وصاحب الفعل تحت الأرض مدفون.
Afa ìgbọ́n tó wí dáadáa.
الخير يبقى زمانا.
Orí ọmọ wà lẹ̀ àmọ̀ wò. Ọjọ́ ti lọ, ẹni ó ti sí ó ti gbàgbé.
بعد فاعله.
Lẹ́yìn ìgbà tó ti ṣe é nì àmọ̀ wá wo tó ṣe é lẹ̀.
وصاحب الفعل تحت
Ọ̀wá rẹ ni ó ṣe dáadáa tá à ń wò. Ọkọ lé fún wa, à ń gbénú ẹ̀. Ọ̀rá sọ fún wa, kò gbó rárá. Ó fún wa lówó, kò tán rárá. Ó fún wa lóúnjẹ, à ń jẹ. Ó fàyè sẹ́lẹ̀, à ń ṣe, à ń tọ́jú àwọn ọmọ nú ẹ̀. Àmọ́ wá wo ohun tó ṣe fún wa ni.
وصاحب الفعل تحت الأرض مدفون.
Ẹni ó ṣe láyè ti gbé jùrù rẹ̀ lẹ̀ láti yí nǹkan bóyì. Wọ́n ṣe ẹlòmíì sẹ́nu ọ̀sọ̀rọ̀. Tòun tọ́lá tó ní, tòun ti kò tó ní, yẹ̀yẹ́ ayé àtẹni ọba wà ayé má yà. Àwọn abéèrè pé onílé jẹ́ nǹkan yìí dáhùn pé àwọn náà wọ́n ṣe síbi ẹnu ọ̀sọ̀rọ̀ mbẹ̀ wọ́n. Ẹ̀yin tẹ́ ẹ máa wá dára nínú ilé. Gbogbo ẹni ọkọ létí ọkọ bí tí ó sùn sí sí ọ yẹ̀yẹ́ yín aláwo dé yín. Bẹ́ẹ̀ mi ò ti ní kọ́bọ̀ tí mo ní kan yìí bí wọ́n sùn mo ti kọ́ mọ ńgbà mọ kójúlé mẹ́ta mi tán nídìí èyí tó ṣe déédéé tèmi tí mo nílò kanlẹ̀kùn sí àmàlù kan tí wọ́n máa wò mí kó òun fún mi búlọ́ọ̀kù. Mo kọ́ ìtìgbà mi ká mo sì fi sàárè mi sì bẹ́ẹ̀ bí tí mo sùn yìí sì ṣe fàájì mbẹ́ kọ́mọ bá ń lójijì yọ wọ́n bá jù mí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ọlọ́lá ayé, ẹ̀yin alágbára ayé, ẹ dákun gbogbo ọmọ ọlọ́rin yẹn tẹ́ dípò mú, tẹ́ di gbogbo nǹkan mú jàǹkàn jàǹkàn bẹ́ẹ̀ bá kọ́ jàǹkàn lé tẹ́ bá kọ́ sàárè yìí sí ọ̀yìn.
لا دار للمرء.
N gbọ́dọ̀ bẹ́ẹ̀ sùn wọn ní duplex ni wọ́n á kọ́ ẹ ìgbà tí mo kọ́ lọ́yìn fún mo tapoli ni mo tapoli ẹ̀ nífẹ̀ẹ́ káwọn yẹn mọ̀ lu structure sàárè rẹ̀ tá a pè bẹ́ẹ̀.
لا دار للمرء.
Kò sílẹ̀ kan fún mànẹ́bí Ádámà mọ́.
بعد الموت يسكنها.
Bọ́ọ̀ bá ti kú máa ń ṣe parí, bọ́ọ̀ bá ti kú duplex tán, kò sí nǹkan kan mọ́.
إلا الذي كان قبل الموت بانيها.
Àfi yìí tó ti kọ́ kalẹ̀ dájú kó tó kú ni. Alájà Sàlámà dáadáa wọn tí wọ́n ṣe kalẹ̀ òun làwọn pé tì yí o.
وإن بناها بخير.
Bọ́ọ̀ bá wá kọ́lé rẹ̀ tó gbé bọ́ ọba sí mọ́tò ọba kọ́ pẹ̀lú dáadáa.
طاب مسكنها.
Aa ó gbé bẹ ẹ̀yin àfa ọlọ́jà rí yín pé ó àfa wa Umaru ni àfa wa Umaru. Máìkì tí mo mú lọ́wọ́ ní jẹ́ mọ́ sọ pé àwa àwọn alájọ kéwú lọ́dọ̀ àwọn wá sí àgbáyé, àwọn jìnnà sí wa gan-an lọ́dọ̀ àfa àwọn wá sí àgbáyé, wọ́n jìnnà sí wa gan-an, à ń sí ní ọ̀wá ni. Àmọ́ gbà mo mú máìkì lọ́wọ́ àwọn náà tó bẹ̀ kó kí n má wí bẹ́ẹ̀ n bá wá jù lẹ́tẹ̀ wọn lè pé ọmọ wa rẹ̀, àmọ́ lọ́wọ́ báyìí ẹ dákẹ́ bá wọn ẹ má wò mí.
وإن بنى بخير طاب مسكنها.
Àwọn aṣáájú rẹ̀ wọn ò mọ̀ báàrí báyìí lónìí. Wọ́n mú wọn hándù wa pẹ̀lú dáadáa ńjọ́ náà. Ẹ bọ́ọ̀lù òsì wọlé ńlá. Ọyẹ́ máa tọ́ kí wọ́n táwọn alárúbáwá kọ́ yín ká gbọ́n tí wọ́n kọ́ yín. Tọ́ àwọn bá bá dé fìlà tán jọ́ náà dírẹ́sì wọn mo fẹ́ sọ yìí. Bá bá dé fìlà tán pẹ̀lú aṣọ ní kéwú tá a wọ̀. Wọ́n ní mẹ̀ndíìlì kaba yìí ìborí. Àwọn tó máa fi borí báyìí pẹ̀lú aṣọ ní kéwú. Bí wọ́n ti wọ́n wá burú lé kéwú. Àmọ́ wọ́n kọ ìwọ̀sí. Bàbá àmọ́rò ti wà yìí wọ́n kọ ìwọ̀sí gan, àmọ́ wọ́n tọ́jú wa lè kéwú. Ọlọ́run yọ yín tẹ́ ẹ tọ́jú wa ńjọ́ náà. Wọ́n bá yí pé ẹ tọ́jú wa ní ìbá ṣe kíṣà fún yín lónìí.
وإن بنى بخير طاب مسكنها.
Gbogbo ọmọdé bí àfa àwọn ọmọrù wọn ò ní sẹ́rú láyé.
وإن بنى بشر خاب بانيها.
Bàbá wa alábẹ̀lẹ́wé ayé ọ̀wá pẹ́ mọ́. Àwọn tó lò lánàá lọ pẹ́ fún. Àwọn tó lò ń jẹta ọpẹ́ fún wa. Ẹ dákun ẹ má jẹ ń jọ. Bàbá tó bí Muhammad Lawal náà ọkọ yìí lẹ́kùn ni Ọlọ́wọ́n bá kẹ́ àwọn náà.
Àmín.
Ọlọ́wọ́n bá kẹ́ wọn.
Àmín.
Ìwọlé bọ̀jọ́ kan níjà pẹ̀lú gidi nígbà mo ti ẹnìkan sọ fún pé gómìnà ti dé fún wa mi ní. Ah, Ìwọ̀n lọmọ ní ọba ti dé tí yàrá ti ká mọ́ yìí báyìí owó nù. Ìwọ̀n sáré wọlé pàtí pàtí pàtí. Mo ti wá kọjá tán, ọlọmọ sàkí bàbá. Bàbá ní Àbá àlè bá nígbà tí kò bí mo ní nà.
Àmín.
Èmi lọ kọ́ kí ni ẹ ń bọ̀ wá kí ẹ ń bọ̀. Torí ó ti kọ́kọ́ kí bàbá, ọ̀dọ̀ ìyá wọn wà. Tábà ti lè jáde lọ́dọ̀ ìyá wọn, wọ́n ti sílẹ̀kùn mọ́tò kalẹ̀ ta àwọn tí wọ́n kó dání hàn gàgà ni. Ńlọnu mọ́tò tààrà nù kò wá sí tó lè dá dúró mọ́. Èmi wá lọ búlọ́ọ̀kù wọn mọ́ ọ̀dọ̀ ìyá. Mọ́ wọn ní ránkà dédé sà, wọ́n ní ah, àbá àdìgò mi. Ẹ mo bá yín àbẹ́ bá mi, mo ní ah, wọ́n pè mí ni wọ́n ní ẹ ti dé. Mo wá mú masínì. Wọ́n wá rẹ́rìn-ín, wọ́n ní tọ́ ṣé ẹ wà lè bá wa délé? Mo ní ah, ẹ ń lè bá yín délé. Gbogbo bí ẹ bá lọ, ẹ bá ní nǹkan lọ yá ni, kí ni n ṣe?
وإن بناها بخير.
Ọlọ́run o, wọlá bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Dákun, dákun, gbogbo àwọn tí làwa lè gbára wọn kọjá wáyé, Ọlọ́run ọba wa yá fi wọn fún àwọn.
آمين.
Kọ́lé rẹ dáadáa nínú ayé. Àbá wa lábẹ́lẹ́wé, kéèyàn kọ́lé rẹ dáadáa kalẹ̀. Ọ̀rọ̀ là ń sọ yìí. Àwọn màláíkà tún gbé lọ ní ẹ̀gbọ́n tí wọ́n tún sọ ń pẹ́ báyìí. Wọ́n tọ́jú wa, wọ́n mọ iye tó sú wa. Ìyá wa tí wọ́n lọ yìí, àwọn ọmọ wa ń sọ fún wa pé ha, kò wu àwọn kí ìyá wa yọ lọ. Torí pé ìyá dáadáa nìyá. Ọlọ́wọ́, ìyá wa kọmíṣánná ọlọ́wọ́ gbà. Torí pé èyí dáadáa nìyá wa. Alájà Salama Ọ̀kẹ́dẹ́jì, ìyá dáadáa. Ọlọ́wọ́ kẹ́ ìyá wa.
آمين.
Mo ìyá ẹlẹ́kọ̀ọ́ àbí? Ẹ ṣeun, ẹ sábà kéèyàn káwọn èèyàn bá lè gbọ́ yé. Alájà Salama Ọ̀kẹ́dẹ́jì, ìyá ẹlẹ́kọ̀ọ́. Ẹ̀rí, ìyá tó bí gómìnà Lawali, àwọn wá ń jẹ́ ìyá elépo.
الله أكبر.
Gbogbo ẹ̀yin tí wọ́n bá bí nísìnyí táwọn ìyá yín ń ta supermarket nǹkan kan, ẹ gbádùn ẹ rí owó kan tó dáa kọ́. Àmọ́ nísìnyí wọ́n ní ìyá ń yan gan. Alhaji Buhari, ìnídàkan tí ìyá mi ń ta, ẹlòmíì burú.
وإن بناها بخير طاب مسكنها.
Ọlọ́ba kẹ́yà tèmi náà.
وإن بناها بشر خاب بانيها. لسنتا.
Àwọn àtànádà, àwọn alágbára ayé, àwọn ẹbí dídè ni, àwọn dà, wọ́n lọ náà ni, ayé sì wá ń jayé.
حتى سقى بكأس الموت بانيها.
Àwọn dà, àwọn tí gbé báyìí la fẹ́ Ọlọ́run, Ọlọ́run àti ní alọ́wọ́ sí kọ́ máa rí bẹ́ẹ̀. Àwọn dà, wọ́n lọ ayé náà láyé ń jẹ́.
تساءل عن فضائل أناس وخير الناس من ترك الجواب.
Ìyá wa kọmíṣánná, bẹ́ẹ̀ yẹn bá kú òun ayé, ẹ dákun, ọkùnrin wo ní bẹ́ẹ̀ wájú yìí? Dákun, lọ tó ọfọlọ́n bì ọ lọ. Ẹ dákun, ẹ má ti náwó kankan nísìn, ọfà Kùránì bẹ̀ yìí. Ẹ jẹ́ ń débi àdúrà. Ìlọrin mọ̀rọ̀ sọ púpọ̀ wá ní owó náà ní sàn ń gbà. Àwọn tó sì túká ní owó náà wọ́n gbà di táìmù tá a fi dé yìí. Èló làwọn ó sì gbà nù yìí táwọn ń gbà. Tiwa lẹ́wàá rí wí. Ń kí ìyàwó àáfàá wa Yusuf Àmúra, ìyàwó mi, ìyá Marianu, gbogbo ọjà tọ́lọ́run dá fún ọ kò ní pa ọ́ lẹ́kún nídìí ẹ̀.
آمين.
Obìnrin dáadáa jókòó lẹ̀, ìyàwó àáfàá wa Yusuf Àmúra nù, àwọn bàbá wa Àmúra. Àmúra náà yẹ kó ni Allahu Akbar, Ọlọ́run bá ń sọ̀rọ̀ ẹ̀ fún nínú àwọn ọmọ akéwù tiwa táwa kọ́ wájú oníwàásí àgbáyé ni. Ìyàwó ẹ̀ wá nu ìyàwó mi ni, ó sì ní sùúrù nu obìnrin púpọ̀. Ọlọ́lọ́mọ ìyàwó tá a ti fẹ́ lé kò sì bínú níyàwó wọn bẹ́ẹ̀ o, ìwé ẹ̀ bọ́ wá sí ẹrú mi náà ni. Ìwọ obìnrin tí wọ́n ń wulẹ̀ ń lọ lé ewé ń lọ sàwó torí ọkọ rẹ̀ ń gbúrò pé yóò fẹ́ mi, má dààmú ara rẹ̀. Ebi gbogbo èyí tí ẹ̀ wọ́n bá bí, àwọn èyí táwọn ẹsẹ̀ máa bí ọmọ gba báàgì ni wọ́n á ní gba báàgì lọ́wọ́ bọ̀dá Yusuf. Ẹgbẹ́ ẹ ni. Èyí lóòótọ́ yàrá ń fàárí, ọwọ́ amúra kankan kan ń gbé wàláhì wọ́n sọ ọ́ dẹdun arinlẹ̀. Àà, ọ bàtà àwọn ọmọ rẹ jẹ́, jẹ́ ọ̀fẹ́ ọ̀. Torí náà.
تساءل عن فضائل أناس.
Alájì Àrẹ́bẹ̀lẹ́wé, ẹ̀rí, bẹ́ẹ̀ yẹn bá kú, àwọn tí ń bẹ nínú ayé ọmọ á béèrè.
وخير الناس من ترك الجواب.
Wọ́n ní ipò rẹ̀ kí ló fi ṣe? Èèyàn mélòó ló dé èèyàn lára ẹ̀ ni? Ọmọ adáwọ̀ ọba yàn káwé ẹ bá ti sin tẹ́tẹ́ padà. Wọ́n ní ah, Allahu Akbar. Sínétọ̀ náà tó wá jẹ ẹlẹ́kùn, èèyàn mélòó ló fà ládùúgbò? Wọ́n gbé ẹ̀, àwọn mi ò gbé eléré ibu ni, kọ́dà kọ́ mẹ́nìkan. Ilé àná rẹ̀ ló ti lọ kó gbogbo wọn. Àwọn ilé àná rẹ̀ ló yàn sípò. Ẹ̀rí, òkú ni wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn wọn. Àṣetàṣà ń fàdá ilé ìdàmánu. Ìwọ àfà lọ take time, má ṣàbùrú pẹ̀lú kéwú tó ọba ké.
تساءل.
Ìwọ àfà má ṣèbàjẹ́ pẹ̀lú tó ọba ké. Ìwọ àfà bá a bá bùn ọ nínà kàlítọ́ ọ lè pe Ọlọ́run kó máa dáhùn nísìn, kójú ó sì máa rọ̀ nísìn, fi ṣe rere sínú ilé àti fàdúgbò àti fáwọn èèyàn rẹ̀.
تساءل.
Torí bọ́ ọba ti kú tá a sin ọ́ tán, wọ́n wà máa béèrè.
عن فضائل زمان.
Wọ́n máa béèrè pé ìgbà tó lò gan kí ló fi ṣe.
وخير الناس من ترك الجواب.
Ìyá wa kọmíṣánná, wa khairu nasi, irun wọn làlájà wa sàlámà ọ̀kadéjì yẹlẹ́kọ̀ọ́ tá a wá ń sọ̀rọ̀ wọn yìí. Wọ́n fèsì ilẹ̀ kí wọ́n tó lọ ni. Gbogbo yòówù tó lè jẹ́ nínú ilé yín, ipò yòówù tó lè dì mú láyé, bẹ́ẹ̀ yọba ṣe rí ilé ara rẹ̀, báàtì òfò gan ni kò tó lò.
ألا.
Báwọn ilé rẹ̀ ọba jẹ́ lára rẹ̀, báwọn ẹbí rẹ̀ ọba tanná dáadáa lára rẹ̀, òfò ni kò tó lò.
أيها الناس.
Ọgbà pé wọ́n sọ̀rọ̀ rẹ̀ bọ́ bá kú tán ni ikú dandan sì ni ikú. Ó ra mọ́tò fún màmú àdúgbò yín, ó wá ra mọ́tò fún bíi àlè bíi mẹ́rin.
ألا.
Bẹ́ẹ̀ ni bó ti lọ rà á ní àṣírí ẹ̀ padà tú. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ bá bò, ẹnu dílẹ̀ ò ní bò, yóò pọ̀ ra mọ́tò tó mẹ́ta lọ́dọ̀ wa. Bó ní à ń kó sí.
أيها الناس ليوم رحيله أراك عن الموت المفرق لاهيا.
Gbogbo bó ti wù ká ní nǹkan dì mú tó, kálukú ọ̀rọ̀ ọmọ, á jùlẹ̀, á jùlẹ̀ lẹ̀, á dòwó lẹ̀, á fipò lẹ̀. Gbogbo bó ti wù kó tó, ọlọ́mbẹ̀ wọ́n sọ̀rọ̀ rẹ bọ́ bá sí mọ́. Gbogbo yòówù tó lè jẹ́, ọlọ́mbẹ̀ wọ́n sọ̀rọ̀ rẹ bọ́. Àwọn tó bá jẹ lára rẹ, àwọn wọ́n máa pẹ́ ọ. Ah, wàláhì, ó sì wá tọ́jú àwọn, àní kò tọ́jú àwọn ọmọ bàbá rẹ̀, kò tọ́jú àwọn ọmọ ìyá rẹ̀, kò tọ́jú àwọn ẹbí ẹ̀. Wọ́n á ní gbé lọ tá à ń gbé lọ àwọn ẹbí ẹ̀ ń gbé àṣọ òkú. Gbogbo ẹni wọ́n bá lọ sí láyé táwọn ẹbí ẹ̀, àbókú táwọn ẹbí rẹ̀ bá gbé, àṣẹ kú, ọ̀daràn wájú Ọlọ́run jọ́ àlùkìyámà.
ألا.
Alájà Sàlámà, ìyá ẹlẹ́kọ̀ọ́, àwọn wá ṣe dáadáa, wọ́n ṣe rere, dépò pé kálukú wá ń pé ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí.
أيها الناس ليوم رحيله.
Ah, àfáà ni mo sì pè ọ́ wọ́tọ̀ gbàgbé ìrìn àjò tó rìn. Ẹ̀rí, ìyá ẹlẹ́kọ̀ọ́ rìnrìn àjò nu, ìrìn àjò tiwa náà ń bọ̀. Njẹ́ òní ọkàn mi, njẹ́ òní ọkàn ọ́. Kí ni wọ́n sọ ń pa àríwọ̀ bá sí mọ́? Kí ni wọ́n sọ ń pa mi bí bá sí mọ́? Àfáà mi lọ nulẹ̀ wọ́n sì ń jó. Wọ́n rẹ́rìn ni. Nígbà wọn wá rí pé ẹ̀yin tẹ̀ ẹ̀ mọ́, ẹ̀ ń bọ̀ wá kí ká pé, ah, ẹ pẹ̀lẹ́ ẹ̀ táwọn àfáà. Ah, wọ́n àti wọn náà ní gbọ́ bàbá tí ń bọ̀ yìí. Ah, wọ́n pè é, bẹ́ẹ̀ ni, wọ́n ti lọ́nu. Wọ́n á jẹ́ lọ tán torí kò dáa nù ẹ̀ bá dé. Àwọn eléyìí ṣe bí èèyàn ni. Wọ́n sọ bẹ́ẹ̀ sáfà mi.
أراك عن الموت المفرق.
Alá ayyuhan nasi liyawmi rahilihi. Ìwọ tó gbàgbé ìrìn àjò tó rìn. Gbogbo wa la travel, yàtọ̀ sáà ń lọ Àbújá, yàtọ̀ sáà ń lọ Kánò, yàtọ̀ sáà ń lọ Èkó. Ìrìn àjò tó gbajúmọ̀ jù láyé nísìnyí lẹ́yìn pé ó travel out. Èyí tó tún wá gbajúmọ̀ jù ni pé ìlú méjì náà tó tún wá gbajúmọ̀ nínú ìrìn àjò nísìnyí. Àmọ́ ló lọ, Àbújá ló, ó wà l'Àbújá. Ẹ bá tún wí mi, mo ló lọ, ó wà l'Ékòó. Méjì tó gbajúmọ̀ náà nù. Bó o ti ń rìn ní, máa wá fọkàn ránjọ́ tó rìnrìn àjò, àmọ́ ò ní wọ mọ́tò, á gbé ọ ni.
أراك.
Àfa wa, á gbé ni.
عن الموت المفرق لاهيا.
Bó o ti wo kankan máyé ni, o sì wá gbàgbé tí yáyàn, yọ yà ó yáyé, yọ yà ó yọ ọmọ, yọ yà ó yọ ọ̀rẹ́, yọ yà ó yọ ìyàwó, yọ yà ó ya ọkọ, yọ yà ó ya ipò, yọ yà ó ya la ilaha illallah.
ولم تعتبر من الصاهنين إلى البلاد وتركهم الدنيا جميعا كما هي.
وتركهم الدنيا جميعا كما هي.
ولم تعتبر بالصاهنين إلى
Ni ìwọ tó ń sáré tó ń lé gbogbo ẹ̀, ó wọlé kejì yìí ni. Bọ́ọ̀bá la ambassador ni ambassador lòun náà. Bọ́ọ̀bá ní senator lórí jẹ, òun náà jẹ senator rí. Ẹ bọ́ọ̀bá ní wọ́n ní godfather, òun náà ṣe godfather rí. Lẹ́nu wọn nulẹ̀ ẹ̀ ládùúgbò ẹ̀, wọ́n bá sọ̀rọ̀ òun ni wọ́n dọ̀rọ̀ dúró de. Ṣé tìlú ni wọ́n dá dúró de wọ́? Wọ́n sì wọ́n dá tàdúgbò dúró de lò. Wọ́n dá ti community dúró dò. Tòun ti bẹ́ẹ̀. Ọlọ community ń jẹ́ community, ìlú ń jẹ́ ìlú, àdúgbò ń jẹ́ àdúgbò, ayé wa ń jáyé.
ألم تعتبر بالصاحنين إلى البلا.
Kí ló ṣe kalẹ̀ tá a máa wá sọ lẹ́yìn rẹ̀ bọ̀ ọba sí mọ́? Èyí ni ọmọ sáré lé. Ìwà wo ló hù kalẹ̀ tá a máa wá sunkún ẹ̀ lẹ́yìn rẹ̀ bọ̀ ọba sí mọ́? Èyí ni ọ sáré wà. Wáyé Babátúndé Kásùmù, Ọlọ́run bá kẹ́ bá gẹ̀.
Àmín.
Nígbà tí ń bẹ láyé, àtọmọ ọlọ́mọ àtẹni tí ọmọ rí. Mo ti kàwé tẹ́sán ọdún kẹsàn-án ni. Ìyá mi sọ́fà púpọ̀, bàbá mi sọ́fà àwọn èèyàn. Mo dọ́dọ̀ kọmíṣánná kínní, mo dọ́dọ̀ kínní, kò sí kan tó dá wọn pẹ́ kí náà kí n padà wá náà ni. Bàbá tó Kásùmù wà pé kó kalẹ̀. Tọ́ba wa kó kalẹ̀ tó lọ tán, yóò wá wọ mọ́tò ẹ̀ fún rẹ̀, yóò wá kó kínní ni. Bàbá tó Kásùmù ọmọ wa wá bo ló ti rí iṣẹ́ fọmọ ọlọ́mọ tí ọmọ ẹni ó bì.
Illallah.
Ebi là ń sọ tí ò sí mọ́ yìí, á wà sọ tiẹ̀ náà. Aláwọn mi ò lè jó kọ́ bàbá wọn, wọn ò lè fó kọ́ bàbá wọn wáṣẹ́. Níbi bàbá wọn ba nǹkan jẹ́ dé nígbà tí kò ń bẹ lọ́wọ́ ẹ̀, ẹni ọba wù ní fún ọ̀bọ àtọmọ ọlọ́mọ kankan. Bí wọ́n bá dá akọ bàbá wọn, wọn ò ní ríṣẹ́. Ó kọ́ bàbá bàbá wọn wá ń jẹ́. Ìwọ náà ṣe tiẹ̀, ìtọ́ bá fẹ́ bàbá ti fẹ́ kórí ọlọ́jẹ̀ yá tètè torí àwọn tó jòkó yìí wọ́n ní táyì.
عمرك تمضي.
Ah, bàbá tó nípò tẹ́nìkan nírú ẹ̀rí, ọjọ́ ayé rẹ̀ ń lọ náà nù.
عمرك تمضي.
Àáfà àtẹnu ẹ̀ dùn tí ọ̀sẹ̀ tó lè sọ̀rọ̀ tó tún dùn tó tiẹ̀ mọ́, ọjọ́ ayé rẹ̀ ń lọ náà nù.
عمرك تمضي.
Ẹ̀yin apàṣẹ, ẹ̀yin aṣòfin, ẹ̀yin náà ń wòran àwọn kan lánàá ni. Insha Allah ẹ̀yin náà kú òun bẹ́ẹ̀, wọ́n wá kú, ẹ̀yin náà tún wá pawọ́ gbéra báyìí, ẹ̀ tún wá wòran ẹlòmíì lórí tẹlifíṣàn.
عمرك تمضي.
Kọmíṣánná jí ó yí ọbẹ̀, ìwọ kò ní ó jù ú lẹ́ ẹlòmíì ọ̀bọ̀ ọbẹ̀.
عمرك تمضي.
Gómìnà jí ó yí ọ dáadáa, ipò wo ẹsẹ̀ kò lè yín, ìwọ náà ó lò tán ó kú ọbẹ̀ ẹlòmíì ó tún bọ̀ ọbẹ̀.
عمرك تمضي.
Sínétọ̀ ẹ kú iṣẹ́, ẹ̀yin di sínétọ̀ tán, ẹ rí nǹkan rẹ kó wálé, ẹ wá ní ká máa lọ yan gàárì, ẹ wá kẹ̀kẹ́ kalẹ̀, ẹ kó kíní pàǹdùkú tó fi ń lo ẹ̀gẹ́ kalẹ̀, ẹ̀yin lẹ́yìn náà ń ṣe empowerment. Ọmọ yín mélòó ní lọ gàárì? Ẹ rí bọ́lá wo bìyìn ni, ń bọ̀ ń bọ̀. Ọmọ yín mélòó ní ṣe gàárì? Ká ọmọ tiẹ̀ tí ń bẹ láàrin wọn ti ṣe gàárì. Ẹ wá kẹ̀kẹ́ ó sì kalẹ̀, ẹ gbẹ̀sẹ̀ empowerment, ẹ lò tán ẹ kú òun bẹ́ẹ̀.
عمرك تمضي.
Bàbá tó ṣe kó lówó nìwọ, kódà ẹ lè fún wèrè lówó bí ẹ̀yin lówó dé. Ẹ lò tán, ẹ ń lo tiyín lọ́wọ́ ni, ẹ lò tán, ẹ kú ẹlòmíì ọ̀bọ̀ bẹ̀.
وتركت عبادة الله.
Chairman local government, ẹni bá wù ọ ni obìnrin tó bá dáa ní irinṣẹ́ lọ́dọ̀ tiẹ̀, kódà ẹlòmíì ò ṣiṣẹ́ ní local government ni, yìí sì ń gbowó. Níbi tí pa tiẹ̀ ká gbogbo ẹ̀ dé, máa ṣe èso, ìgbà tó lò ń bẹ̀ lọ́jọ́, ó lò tán, ó kú o, ọ wàá wà láyé ọmọ wò wọ́n báyìí, ẹlòmíì ó sì máa ṣe eré, wọ́n sì máa ṣàdúrà fún wọn, máa wá ṣépèlé wọn lójú rẹ̀.
عمرك تمضي.
Ọjọ́ ayé rẹ̀ ń lọ́nu.
وتركت عبادة الله.
Ẹ̀sìn Ọlọ́run lójú ilẹ̀ ló sì. Ó sin lọ́hùn. Èyí tọ́lọ́hún ó béèrè nù, àmì kọmíṣánná ayé nù, àmì gọ́vnà ayé nù, kọ̀ọ̀kan Ọlọ́run àmà náà rẹ̀ bù. Gbogbo tó bá rí ẹ bù, ẹ máa bù nù lé yìí, ẹ dàlẹ́ àwọn míì ní olù, ẹ bù dáadáa, ẹ gbọ́. Ẹ wo tí sẹ̀módà nu ayé báyìí, a sì níjọba. Ẹ wo tí sẹ̀módà, ẹ wá lé dájọ́ ọlẹ̀ wọn nínú ara wọn bẹ̀. Ẹ wá ní wọn ò ní jà sí àkàsù. Ẹni wọn ò ní fara wọn lẹ́wù yá torí pé ẹnìkan kó ma ẹnìkan kú. Ẹ wo tí sẹ̀módà ni, èyí tó dáa jù wọ́n lè tó dáa jù nù sẹ̀mó. Torí àwọn kan bẹ tí ń ra sẹ̀mó fáwa tá à ń ha lórí rédíò tá à ń ṣe ní Diamond. Ẹlòmíà kó 50 wá fún wa, àní aha fáwọn tó bá gbà ìbéèrè tá à ń ṣe. Ẹ wọ́n lè tọ́ da tí wọ́n kó wáyé, mo ní èlò wọn rẹ̀ yọ kọ̀ọ̀kẹ́ lè, wọ́n ní mẹ́rin ní bẹ́ẹ̀ nú ẹ̀, mo lè lò wọ́n ní 480, mo ní sẹ̀mó láì ṣèlúbọ̀. Ẹlẹ́kùn ìjọba ayé ẹ̀sìn wà ń bẹ̀. Bàbá wa nílùú aṣọ aṣọmú Ẹ sì wà ń bẹ̀. Ètò dàrú máa yé lọ́wọ́ ẹ̀rí kan ṣe mọ́. Ìjọ ẹ̀kọ́ dé à ń fò òkè ni. Àṣà padà jìyà ni. Ìyàwó náà ní gbogbo Nàìjíríà ń jẹ lọ́wọ́ yìí. Lẹ́dàkẹ́ pẹ́ mú gbogbo ẹ̀yìn ẹjú ni ọ̀dà gbogbo ẹ̀ lọ́dàrú ni òtún wáyé. Níbo la ń lọ ọmọ Nàìjíríà?
والموت ليست لعب.
Ikú rèé lẹ́sàtì láìbì àwàdà kọ́ rárá wàláyé àkù. Ọ̀dà ìtò ṣúọ̀jù láyé bọ́yá nbẹnu mo lè lówó, bọ́yá mo lè di gọ́vnà, bọ́yá mo lè di ọ̀nàrẹ́bù, bọ́yá mo lè di sínétọ̀. Àmọ́ ikú la ilaha illallah òun dájú pa.
ليست لعب.
Kì í ṣàwàdà.
وأهوال القبر عجائب.
Àwọn táwọn kan nù sáré ajá ìbò, àwọn kan àrísèmà àrísèmà yóò ṣẹlẹ̀ fún wa nù sáré wa.
سينعاك يوما.
Sayuni akayama ọmọ ìyá mi wọ́n tún fọ tiẹ̀ náà níjọ́ kan.
سينعاك يوما.
Ọmọ Musa Adélọ́dún wọ́n tún fọ tèmi náà níjọ́ kan.
سينعاك يوما.
Sayuni akayama wọ́n tún fọ rẹ̀ níjọ́ kan ìmáàmù gbogbo yẹn lẹ́kìrún sí la tán ìmáàmù. Àmọ́jọ́ ń wó kìtì yín o. Ẹlòmíì ọmọ tí wọ́n ń ké sókù bí wọ́n bá ní wọ́n máa ṣe tẹ́sí fáwọn ìmáàmù ọlọ́run ọmọ ìmáàmù àdúgbò tí wọ́n yọ̀ dànù. Wàláyé bó ti ní ní sọ fún yín. Alẹ́ lómi ọmọ tí wọ́n ké sókù la. Ọlọ́run ọmọ yòókù tí wọ́n yìí tó yẹ pé jí ìfàlà jù nínú kòtò. Òun náà déwájú dé, òun sì ní ìmáàmù. Ó yẹ déwájú ní wọ́n lọ́hùn òkú mọ̀ pé ó yí wọ́n náà kò sí tó mọ̀. Allahu Akbar.
سينعاك يوما.
A tún fọ tiẹ̀ náà ìjọ kan.
كما ينعى شيوخنا.
Bá a ti túfọ̀ gbogbo àwọn afa ńláńláńlá bẹ́ẹ̀ la túfọ̀ tiẹ̀ náà.
كما ينعى شيوخنا.
Bá a ti túfọ̀ àwọn afa wa jankan jankan ẹ̀rí bàbá wọn mọ híyà tí bàbá wọn dáńbọ̀rọ̀ nù tòní tara wọn jáde. Bẹ́ẹ̀ bá wo bàbá dáńbọ̀rọ̀ nù tòní yọmọ kọ́ lọ gbà fún bàbá wọn mọ híyà. Bẹ́ẹ̀ bá wọlé bàbá wa Alhaji àgbà lọ́mọdá tó wo khalifa ń bẹ̀ yóò wò pé àá láì sálàjì kàmọ́ rẹ̀ yìí ma yọmọ kọ́ lọ gbà fún. Bẹ́ẹ̀ bá wà lọ́wọ́ àgbàjì yọmọ kọ́ lọ gbà fún bàbá lágbàjì. Bẹ́ẹ̀ bá wà wọ Mudirul Markaz yọmọ kọ́ lọ gbà fún bàbá lágbàjì.
سينعاك يوما كما ينعى شيوخنا.
Wọ́n bọ̀ wá túfọ̀ tiẹ̀ náà bọ́n ti túfọ̀ àwọn afáàtà àrímá. Ìmáàmù ẹni náà kàní bá dé gbogbo tẹ bá ranjú mọ́ yẹn báyìí kò sí ní ma tí ó wì mọ́ ẹ máa lóǹsò yóò hàn lára ọmọ yín, yóò reflect lára ọmọ yín. Nínú kọ́mọ yín ọmọ wò sùn.
سينعاك
Gbogbo ojú tẹ ẹran àwọn kálukú lọ́lọ́run yọ. Gbogbo òkà tẹ ẹ ṣe fún kálukú lọ́lọ́run ń yọ lára yín. Gbogbo ẹni yọ ẹ pa tẹ ẹ pa lọ́lọ́run yọ lára yín. Ọmọ yín lè má jìnnà. Bó ti da fẹ́ yín ẹ lè sọ pé kọ́ da fọmọ yín bẹ́ẹ̀ kò sí olú ẹ̀ tó lè sọ pé ẹ bẹ lọ́hùn ni ọba wọlọ́hùn àgbà fáyọ̀mùsí kò ha ìzá máa ṣá àrọ̀bí fáyọ̀sí lọ́wọ́ ìzá nàfàdà kàbá ẹ ṣàdúrà ní tiyín kí n gbà ọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run lọ́wọ́. Ọ ẹni tí ò lóhùn tí èsàdúrà nǹkan ó di ni kò sì mọ tí èsàdúrà ìdákẹ́ ni Ọlọ́run sì ń ṣe ti ń jẹ, sì ń ṣe ti ń mú, sì ń ṣe ti ń ná, sì ń ṣe ti ń lò. Àfa.
والموت لا يستحي أحدا.
Ikú ẹ̀ sì ti ju ẹnìkan bàbá wa lábẹ́lẹ́wé kò sẹ́ni tí kò lè ti ju ẹ̀ bí kò bá ti ju èèyàn ni anabiwa Muhammad ikú ti ẹ̀ á ṣé bá a ti mọ ní inú.
صلى الله عليه وسلم.
Ikú lọ́dọ̀ ànábì gbogbo tó kù láyé ẹ̀ ní yọ tí wọ́n bẹ̀ ti yọ tiẹ̀ yìí mọ́ kí n débẹ̀ kí n gbà mú báyìí kí n sì yọ fòtì ló fi já sí pé bàbá wẹ̀ kú ìbọ̀wọ́ méjì níbẹ̀ ìtẹ́ yìí ń pè ní gílọ́ọ̀fù àbí kí náà ń pè méjì ni làákò àlùfẹ́yìnì ìbọ̀wọ́ méjì èyí àkọ́kọ́ tá a kọ́ mú ọwọ́ òsì láì bọ̀ tọ́ra afẹ́ tábà fún kọ̀sẹ́ntì ó kù tí ò ní yàgbẹ́ gbogbo yìí tẹ́ ẹ jókòó yìí wà láyé ẹ yàgbẹ́ hàdí wà láyé tàláyé ẹ bá wà láwọn ẹ̀kú ọ̀ kọ̀sẹ́ni tá a ní tábà ẹ kọ́kọ́ tábà fún mi torí fòtì tí wọ́n yọ ọ́ ni aláàjì ẹ̀wọ̀ ẹ̀yin náà ẹ̀wọ̀ ẹ̀ bá ń dúró léyà Ẹ̀ ń gbọ́ bẹ̀lẹ̀ tẹ kọ́ yìí. Takọ́kọ́ ni ẹ̀rí pé yọ yàgbẹ́ yọ wá ju Yorùbá yìí. La ilaha illallah. Kò yàtọ̀ sí tiwa náà, ìgbé jáde lára yín. Àwọn àkọ́kọ́ lo ìbọ̀sẹ̀ ìbọ̀wọ́ àkọ́kọ́ ata fìyẹ́dìlà àìsàn.
في يد الأيسر. نعم.
Bó o ti dáa tó tó yẹ pé dókítà ni ọ́, bó o tọ́jú èèyàn lásán, ọ́ fọjú, ọ́ fọwọ́ pẹ̀lú ọṣẹ, bó o fọwọ́ kẹ̀yàn lásán, ọ́ fọwọ́ ẹ̀ bò. Àwa ń bọ̀ wá, àwa tábà fún wọn náà gbẹ̀yìn. A fọ gbogbo ojú ara rẹ̀ ní, a fọ ẹ̀yìn náà, gbogbo ibi tí hù wá, a kọ̀wọ́ bọ̀, a fọ, a wà á yọ yìí ń bọ́ lẹ̀ báyìí. A wà á mú
حلوف واحد.
ìbọ̀wọ́ kejì.
في يد الأيمن.
Fi yẹ́dìlà àìmán.
أيمن.
A wà fi bọ̀wọ́ ọ̀tún tọ̀, afẹ́wé ọ̀nù. A máa wá wé ọ. Ẹni tí ń bọ̀ tí ilẹ̀ ń rọ́ tí mọ́tò ń ṣe wó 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 wó. Mo láìkí gómìnà wa ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Òun yẹ̀yẹ́ kó ní mọ́ gbogbo àwọn tó ti lò lọ́wọ́. Ó lè máa bọ̀ yà yín nísìn, ẹ̀ kàn rí ikú lẹ́ni. Wàláhì ó lè mọ́ wà gbádá. Yóò rà mọ́ bọ̀ pẹ̀lú ẹnìkan sọ. Yóò sì mú pépà dẹ́rẹ́tà sì ti ń ká. Ó lè fi bọ̀ bí ẹ báyìí. Yóò sì rà mọ́ bọ̀ báyìí. À ẹ̀yin lẹ́wàá òkè. À Your Excellency. À Your Excellency. Bíi ti wá nù. Àwọn kan ti lò lọ. Hey hey ho ho hey hey ho ho. Ọkọ̀ pọn mẹ́rin láti mọ̀ pé wọ́n dé. Eléyìí dédé ọ̀yẹ̀yẹ̀ mọ́ wọn lọ́wọ́ ni. Ńlá Àbújá.
أكرمك الله.
Abákàdé gómìnà wa yìí ní airport. Ẹ mà àwọn ọmọ tá a máa dírẹ́sì fún láàárọ̀ tá a máa kọ́ báàgì tá a máa bá wọn pọ̀n sẹ́yìn báyìí. Wàláhì bó ti pọ́n báàgì wa. Ìwọ́n á wò pé ah ẹ wo gómìnà wa òun nìkan sọ ẹ fóònù sì ń bẹ lọ́wọ́ ẹ̀ ó sì ń tẹ nǹkan tiẹ̀ lọ kọ́lá kò wọ ẹnìkan. Ẹ̀yin jẹ̀mọ́ Ramoni yẹ̀yẹ́ ayé ọ yẹ̀yẹ́ kò tẹ̀ ń léèkì ọ dọ̀tí ẹ̀ mọ́ yín lọ́wọ́. Ọkọ̀ yín bá ti lòkò pé ọjọ́ ń pàtì ẹ̀ kú ń bẹ̀ ẹ máa wá wò. Àwọn ṣé àwọn ní local government báwọn bá wá fẹ́ lọ ibì kan ọkọ̀ bíi 100 lè wà lẹ́yìn wọn. Agbádọ́ máa ṣe láì ẹ bá lómi òkè àlámútàrà kéfà yóò sì máa ṣépè. Àmọ́ ńjọ́ ọdún yídì sáfù wájú wọn lọ wọn àmúfìlà kọ̀ǹgọ̀ wọn wàá gẹ̀ síwájú báyìí. Bí màmú bá wá sí kéwúké gbogbo àwọn ọ̀dẹ̀ tó tò lẹ́yìn nǹkan sẹ́ni tí ó gbé pé àwọn ọjà kàdọ́ lànà lẹ́yìn ni wọ́n ti gbé àwọn tí ó gbé ń bẹ lẹ́yìn àwọn oríṣàfù wájú tòsí Ọlọ́run obìnrin.
الموت لا يستحي أحدا.
Ikú ò tijú ẹnìkan sẹ́, bí ọba tijú èèyàn ó yẹ kó tijú ẹni ta kó dákọ̀ ní aláyé lọ́run ni. Bí ọba tún tijú èèyàn lẹ́yìn wọn kó tijú Àlàájì àgbà. Bí ọba tijú èèyàn lẹ́yìn wọn kó tijú babalágége. Wọ́n fi gbogbo ayé ṣe mímà lórí ọmọ ọlọ́mọ ni. Lórí ọmọ ọlọ́mọ náà babalágége, bàbá wa Àlàájì àgbà, babalágbàjì, ọmọ ọlọ́mọ lẹ́gbàlágbàjì nísìn. Bẹ́ẹ̀ délé àwọn àfa àwọn ọmọ ọlọ́mọ ẹlòmíì kọ́ ọmọ tàfa kò sì wá mọ́. Àfa ní ń dá bí ti ń wọṣọ bí ti ń jẹun wọ́n dá sáfà lọ́rùn. Àwọn àfààní bí ọba ti ju èèyàn kò ti ju ẹnì kankan ní dédé mú kálukú lọ ni tọ́gbẹ́mí mú báyìí yóò sì yọ fòtì ìgbé ọ̀sẹ̀ pọ̀rọ̀ òkú wa mí lọlẹ̀.
وهمك غرور الدنيا.
Àwa wo gbogbo inú pílánì tiẹ̀ tí ń bẹ lẹ́mìí rẹ̀ láyé kò sí kankan nú ẹ̀ ayé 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 ló kún nú ẹ̀.
وحسنك شهوات الدنيا.
Ìbànújẹ́ rẹ̀ àwa wo inú ìbànújẹ́ rẹ̀ ọ̀ ìbànújẹ́ pé yé bò ní ti ba Ọlọ́run jọ́ àlùkìyámọ̀ pẹ̀lú gbogbo bí ti ń ṣe ayé. Àwa rí wọn nú ìbànújẹ́ rẹ̀ àwa rí pé ìbànújẹ́ tiẹ̀ ni pé ayé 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 ayé.
فكف عنها.
Lọ́kọ̀ bẹ́ẹ̀ lọ́ parada lọ́ yí kò àpẹ́ tá a fi ń kú mọ́. Àwọn tànà wọn á lo 100 ọdún ó lé. Àwọn ìjẹta àrò ní 140. Lóde òní bàbá ti lò 70. Ẹni Ọlọ́run bá ní ogun bí bá ti ń di 70 something ńlọnu. Wọn wà ní irọ́ kankan mọ́ dáadáa, ọ parí nù. Ọba ya wọn ní gbọ́rọ̀ dáadáa mọ́ kí wọ́n rí. Àwọn ní wọ́n ní kẹ́ ẹ sí rábànà. Allahumma rabbana azwajina wa dhurriyyatina qurrata a'yun waj'alna lil muttaqina imama. Al-Fatiha. Ẹni káwọn bàbá kí wọ́n tún ṣe àdúrà fáwọn kẹ́ni kí wọ́n wí ọ parí nù. À ń lọnu.
Allah.
Àsígáàsì àsígáàsì máa pa ọba kí o bá àwọn ẹ̀yà wọ́n bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi ní. Àsígáàsì nu. Máa bọ̀ wá jókòó ní. Jókòó báyìí. Ah, ó ti wá sí kébi wá sí òkú, wá sí òkú láti ń pàdé báyìí. Ládùúgbò náà ń jò ní wá sí òkú. Àwò bí atájẹ́tì ara wa níyìn ọmọ tí ń ṣe. Bàbá tó wà bí wá sí ìyàwó ìwà pè ọ́. Máa bọ̀ abẹ́ bí wá sí ìyàwó torí òkú yìí tó. Now.
فلا تفرح بما آتاك منها.
Bàbá wa lẹ́gbẹ̀lẹ́wẹ́ torí kí lè bá tètè ṣàdúrà. Gbogbo ẹ̀yin tọ́lọ̀ ń bọ́kùn ní nǹkan nínú ayé, ipò ló fún yín, owó ló fún yín, ọlá ló fún yín, ẹ má ṣe fàárí pẹ̀lú ẹ̀.
لأن الدنيا
Torí báyé tà ń bẹ nú ẹ̀.
كحب الصبي لأمه.
Ayé tá a wà nú ẹ̀ yìí, ó dà gẹ́gẹ́ bí ìfẹ́ tọmọ ní sí ìyá ẹ̀.
إذا أقبلت علينا فرحنا بها.
Tó bá ti kọjú sí wa. Iná wa ó dùn pẹ̀lú ẹ̀.
وإذا أدبرت بكينا عليها.
Bọ́bá ti yẹ́yìn sí wa, ó parí náà nù ní ẹ̀kú ló kù tá a sùn.
ومن عرف الموت
Ẹni ó dá ikú mà tọ́mọ̀ pé ikú ni.
هانت مصائب الدنيا.
Ẹ dẹ́kun ọmọ ìdí àgbẹ̀ ìjọ làwálì jáde láyé. Bàbá làwọn rẹ̀ ní ìdí àgbẹ̀ yà á sì pé rọ ni. Ìbànújẹ́ gidi níjọ́ tí làwálì kú láyé. Ìpè àá. Ògúnlẹ̀kẹ̀ gbòógì ni lọ́dọ̀ wa níyì. Etí jẹ́ yẹ̀yẹ́ ayé nu, àsápadà wa rẹ́rìn, àṣẹlérí ọ̀padà máa kọrin ní. Wọ́n bọ̀ wá gbàgbé mi àti wọn náà jọ kan. Wọ́n gbàgbé wa nínú ilé, wọ́n gbàgbé wa ládùúgbò. Ẹni ọba sọ̀rọ̀ fún ní pé ẹ ṣàdúrà fàlàjì àbúrò wàhábì náà kúrò aláwọ̀ kan fóun náà láàyè nínú mọ́sálásí ni wọ́n ti gbàgbé ìwọ nù. Ẹni tó kù ti náwó lọ́wọ́ wọn rántí. Haji Buzari ọlọ́mọdé àjẹmí ló kún mọ́jẹ́ gbogbo nǹkan rẹ̀ ojúdé bẹ́lẹ̀ ní ọba tó ṣàdúrà. Haji Buzari dàpọ̀ ọlọ́mọ pa àwọn ọmọ rẹ̀ bẹ́lẹ̀ ní ọba tó ṣàdúrà. Haji Buzari ọmọ lọ ọmọ wọlé rẹ̀ ẹnìkan ní àgbẹ̀ ẹ rántí Haji Ambali náà gbogbo rọ́ọ̀dì mọ́sálásí òun lọ tẹ̀ ẹ́. Ẹ rántí Haji Ambali náà.
الموت أفنى من مضى.
Gbogbo ẹ̀yin tọ́lá kẹ́ bẹ́ẹ̀ bá dé ta tẹnumádùn yìí kankan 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 ẹ má ṣe bá níyẹn wa ni owó tẹ́ màmí dọ́wọ́ rẹ o. Bẹ́ẹ̀ bá jòkó táwọn gbẹ́dà pọ̀ lọ́mọ́tà tó da fún kọmíṣánná sáà pé kò ní da fún yẹn ṣé wọn ò nílùú yẹn pààyàn yìí ni sáà àwọn èèyàn yóò máa wò wá ká máa ṣe pè ní. Gbogbo àdúrà tẹ bá jẹ́ ń ṣe lójú àbá wa wọn ní kọ́nà mọ́sá wọn àdébí mọ́mọ́ sínétọ̀ wọn ní ó tún ṣe mí. Ẹ wá rínú bàbá wa ebi tí wọ́n sọ ọ́ ta lè rí. Ìyá mi ní kí ọ, bàbá mi ní kí ọ, ebi á jò kí nǹkan ọba dáa ni. Ẹni tó mọ̀ pé wọn ò lówó lọ́wọ́, àwọn oúnjẹ ló sì fẹ́ gbà. Tọ́ba délé oúnjẹ ọmọ tí ọkọ̀ ṣe, ọmọ ìyá lukú ọmọ yìí olóúnjẹ ní ọkọ̀ gbé Lukman ah ọmọ yìí ah ó tiẹ̀ tí wàá ní wéètì irọ́ nípa kí àníyàn rẹ̀ ọ̀dà. Ah ah alájà ń bọ̀lẹ̀ àti àtòkòtò tẹ́ fọ́mọ yìí tòkòtò yìí fìtì ìlú púpọ̀ irọ́ ni bàbá wa rí pé kálukú rà àwọn tó lówó rà tán alájà aláwọn jọ dàrú wà láyìn lówó fufu nìkan ní ẹ fún mi, má fún mi ní ẹran. Ìyàtọ̀ wọn wàá wò pé ó fẹ́ràn ọmọ òun yóò àfẹ́ràn kan sí fún. Àwa àfa ìyá mi ní kí ọ, bàbá mi ní kí ọ, tá à ń ṣiṣẹ́ yẹn lọ́la torí kẹ́ ẹ fún wa lówó ni bẹ́ẹ̀ bá ti fún wa tán ẹnìkẹ́ ẹ dákun ẹ máa rántí wa nínú àdúrà. Wọ́n sọ bẹ́ẹ̀ fẹ́ nìkan mọ́ níta ní kọ́ máa rántí rẹ̀ kí n tó rántí ìyá mi tó bí mi ti ń rí mọ́ tí ò jẹun mi, kí n tó rántí bàbá mi Adélọ́dún tó bí mi ti ń rí mọ́ tí ò jẹun mi. Ní àmọ́ rántí ìwọ máa rántí wa nínú àdúrà àánú wà dáhùn pé inṣàlá inṣàlá ń bo.
الموت أفنى من مضى.
Aláwọ̀ tá a rí láyé mọ́ ikú ló palẹ̀ wọn mọ́.
والموت يفني من بقي.
Àbá sígáàsì àwọn tá a rí mọ́ àlìmáwòtù.
الموت أفنى من مضى.
Àbá sígáàsì àwọn tá a rí mọ́ tẹ́yìn náà ò rí mọ́ ládùúgbò yín tá a rí mọ́ nùlù wa àwọn ọba tá a rí mọ́ kó tó kọ́ bá tòní ẹ lápẹ́ bá ṣe sẹ́wù fún bá tòní.
شيخ.
Kó tó kọ́ bá tòní àwọn tá a rí mọ́ ní ikú ló palẹ̀ wọn mọ́.
الموت أفنى من مضى.
Àwọn àfọ jàǹkàjàǹkà àwọn tí ì ṣe wáàsí dáńtẹ̀yàn sunkún ní sáà tí wọ́n á sunkún ní sáà tòní bí wáàsí rẹ̀ bá bẹ́ kó lọ́wọ́ púpọ̀ wàláhì bẹ́ẹ̀ ni bá ń bọ̀ sani tani ṣe wáàsí.
Ọlọ́run ọgbà ẹ bá mi nu mọ́tò ta. Abẹ́ ẹlẹ́kùn yìí ni mi ò ní tó lè sùn kọ́mọ́ lónìí o. Ọlọ́run ní jẹ́ lọ́rọ̀ ẹkún tèmi. Àmọ́ ní sáà táwọn bàbá tàná ni ẹkún ni wọ́n fi túká. Àbá sí gazi, àfa àsukù ti tó bá ṣe wá sí tán, ẹkún ni wọ́n túká. Àwọn kò kéwù kò béèrè, ẹkún ni wọ́n túká. Àmọ́ bàbá tòní, ọ̀rọ̀ àbá ṣe díẹ̀, èmi tiẹ̀ ti gbọ́n. Bí bá ti ṣe díẹ̀ báyìí, wọ́n ju ẹ̀rín kan sí i. Torí bàbá yìí tèmi sí ọmọ ìdílé ẹ̀rọ kan tó èmi ń lọ jàre. Ọ̀rọ̀ náà yìí náà wọ́n sọ ń jẹta.
الموت أفنى من مضى.
Aláwọ̀ tó ti lọ taari márìn àsìgáàzì àfàdá àríwọ́mọ́ àfàdá wà ní ìyọ̀ Ọlọ́run. Ebi àfa ń lọ ìrìn àjò ni epo wa tẹnu ọkọ̀. Ta ló tún tó bẹ́ẹ̀ mọ́nú àwọn tá à ń bẹ láyé lónìí tẹ́ wàá kúrọ́ kí tẹ́ ń gbọ́ pa kí tẹ́ mú tẹ̀sùn bá tẹ́ wàá kọ́rùn bí irin tẹ́ǹtì. Ẹ bá wá mọ́sálásí jímọ̀ mẹ́rin tẹ́ bá kí jímọ̀ ǹjọ́ jímọ̀ ẹ tún wá rẹ́ lómi olùsí irọ́ ní bàbá. Má ṣẹ́jú má wo òun níbẹ̀ yóò fọ yányán ni. Àfáàndá Ọlọ́run bá kẹ́ bá gẹ̀ inú àwọn gbòógì Ìlọrin nu.
آمين.
Ìrìn àjò làáfà ń lọ, dírẹ́fà ọkọ̀ sì ṣe sí i. Dírẹ́fà ní nà àfáà ní kí ló dé? Ó ní epo tán nú ọkọ̀ yìí. Epo tán àbí kí ló wí? Àá sáà lómi nínú ọkọ̀, ó lómi bẹ̀. Àfáà ní lọ́ọ́ rọ sí i. Ó sì rọ epo ọrọ̀ omi sínú táǹkì ọkọ̀, ó sì sítáàtì. Àfáà ní àmọ́ bá ń bá ti ń dé lọ́rin lọ́jọ́ mi ní ìdànù kọ́ lọ́ọ́ rẹ̀ kú sí.
الموت
Àfáà yàyà ọba ṣe pé irú wa yìí lọ́lọ́run ṣe irú nǹkan báwọn fún á ti ní àgbákò owó láyé lónìí. Á ti ní ìyálà ìyá owó. Ẹ wo tí wọ́n ń ṣe láyé lónìí ni gbogbo eré wọn gé tán. Wọ́n gbogbo eré wọn ti bẹ́ẹ̀ gé tán. Lọ́jọ́ mi ò sọ fáwọn ọmọ yìí, ẹ má gbé mi lọ tẹ́. Sàárè tèmi mo ti fi kalẹ̀ níbi tí mo kọ́ nǹkan mi kalẹ̀ ni. Gbogbo ẹ̀yin tọ́lọ́run bá kẹ́tẹ́ ẹ̀ tẹ́fẹ́ máa bẹ̀rẹ̀ ilé kíkọ́. Ẹ fi sàárè yín sínú ilé yín. Ẹ kọ́ sàárè yín ilé gan nu, duplex nu ni, mansion nu ni. Mo fi tèmi sínú ilé mi ní gbogbo àwọn ọmọ yín wọ́n mọ̀ bẹ̀, ibẹ̀ ni wọ́n sùn. Torí ẹ bá gbé yẹn lọ tẹ́, tí wọ́n bá rí irun sí fìlà. Àbá ti ń bẹ ń tẹ̀wọ̀n, àwọn náà máa pé kàṣà ìṣe. Ìyẹn dáadáa mọ̀lẹ́ ni wọ́n gbé wá yìí. Ẹ sà, ẹ dákúta ni wọ́n gbé wá. Alhaji Buhari Musa ni. Allah. Ah, tó máa ń ṣe bá sí yẹn. Ok, Allahu Akbar. Mo máa ń gbọ́ wá sí wọn lẹ́kọ̀ọ̀kan. Ọdún Kírísítẹ́nì ni o, bọ̀ mo máa ń gbọ́ wá sí wọn. Wọ́n máa kì í sàárè òǹkà lè wọn. Wọ́n ti máa kì í ẹ̀. Ẹ̀ ń lọ tán dé, ó ń sọ ẹbú ni wọ́n yóò pe àwọn tí ń rẹ eré ni. Hello? Yes. Original confirmed eré olókìkí ó ti wà fresh. Eré mi wọ́n fẹ́ júwe o.
الموت أفنى من مضى.
Èmi ti wá gbọ́n máa wulẹ̀ rẹ́ ní bọ́ọ̀rẹ̀ eré tèmi lérí olókìkí eré mo gbé wọ sàárè mo sì gbèǹde wájú ọ̀rọ̀.
والموت يفني من بكي.
Àwọn tó ṣẹ́kù tá n bá rí tá n fọlá wọn bẹ lọ́hùn lónìí, ikú lọ sẹ́ wọn, àwọn tó wá ṣẹ́kù yìí náà.
يفني.
Ikú ò tún pa àwọn náà.
يا محسنا فيما مضى محسنا فيما بقي.
Ẹ̀yin tẹ́ bá wà ń pò, ẹ bá àwọn èèyàn má dọ̀. Ẹ̀yin tẹ́ bá ga òrí ni dírẹ́fà rẹ ló gbé ọ lọ lé obìnrin. Òun náà bímọ, ọmọ dírẹ́fà jọ ọmọ ọ̀gá lọ. Dírẹ́fà mi bí ọmọ 13 nínú àwọn dírẹ́fà tí ń wà yìí 13 ló bí. Ìwọ ọ̀gá mélòó ló bí? Mẹ́rin. Omi bí mẹ́ta nù yín. Nídìí ọkọ̀ rẹ̀ náà òní ọ̀wà ọ lọ ọ̀dọ̀ obìnrin ìwọ wà, ìwọ ń gbádùn nù ilé, òun sì ń bẹ́ẹ̀ di sí àná. Baálé ilé ń baálé ilé ọlọ́mọ 13, ìyàwó bíi mẹ́rin, òun nìkan dírẹ́fà èló nígbà bóyá 40 àbí 30, eré èèyàn mẹ́rin, ìyàwó mẹ́rin. Ó ti sùn lọ́ndì ọkọ̀. Ìyàwó ilé ti sùn, ọmọ ti sùn, nítorí kó gbé wọ̀ lọ ilé àlè. Máa rántí ijọ́ tó ní sí mọ́. Ǹjẹ́ dírẹ́fà náà ṣe ń gbádùn lára yín? Ọmọ ọ̀dọ́ yín ṣe ń gbádùn lára yín? Ẹ lu ọmọ ọ̀dọ́ yín bí ìgbà tẹ́ ẹ lu ọmọ yín. Brọ́dà mi Sani Adélọ́dún, dákun ọlọ́mọdé ṣubú láíláí.
Àmín.
Ọmọ ìyá mi nù. Ọmọ ọ̀dọ́ wa ń jọ kan. Wọ́n bá gbogbo àwọn ọmọ nù sitting room. Wọn èmi sì wá láti family house, mo wá wò wọ́n ní GRA. Wọ́n wá bá gbogbo àwọn ọmọ wọn wo fíìmù.
Ńgbà tó wo gbogbo kálukú lé wa, ó ní Amina dà? Wọ́n ní dání èmi wàá mọ̀, mo ní dání àtúnjẹ́ Amina. Wọ́n ní house girl làwọn béèrè. Ọwọ́ adé, ó ní ẹ̀sà ń bọ̀ ni wọ́n wà? Mo wà kí sí ni. Kí ló ń ṣe? Ó ní bẹ́ẹ̀ ni mo jókòó sí. Dáadáa sáàni ní láyé láyé ájíà ó ní nàm láyé gbogbo ọjọ́ táwọn ọmọ bá ti bẹ pálọ̀ ìtàn bá wo fíìmù pẹ̀lú àwọn àmì nìkan máa wò. Kò gbọ́dọ̀ mọ́ ṣe kankan kí sì ní bẹ́ẹ̀ lópin ìgbà táwọn ọmọ yìí bá wo fíìmù yá yìí, kóun náà wà pẹ̀lú wọn. Òwò bó ń sin lọ́mọ ọ̀dọ̀ ni ìwọ mọ́mọ́ ọ̀dọ̀ ni o tó fa ayọ̀nù jó lẹ́yìn òní nítorí tó jí góòlù ọfà wo ọwọ́ afayọ̀nù jó lẹ́sẹ̀. Ọlọ́run ọ̀yọ́ lára ọmọ rẹ̀ kì í yá ni níjọ́ tí ọba yọ ó ti gbàgbé, ó ti gbàgbé. Àfẹ́ ọlọ́jẹ̀.
وما بعد الموت أشد من الموت.
Ah, ntọ́kù lẹ́yìn ikú, bàbá wa lábẹ́lẹ́wé àfa àṣìgáṣí, ntọ́kù lẹ́yìn ikú ó le ju kú lọ.
فكن عند قبري.
Ìwọ náà lọ bí sàárè.
وتفكر على يومك.
Máa wá rántí ọjọ́ tiẹ̀.
يوم التي يجمع الناس قبرك.
Nígbà táwọn máa dé wìtìwìtì ibi sàárè rẹ̀.
بأواك.
Àgbẹ̀ ẹ̀fún wa léwé.
وتراب.
Ẹ̀bù yẹ̀pẹ̀ díẹ̀ wá ní.
وتين.
Ẹ̀bẹ̀ rọ̀fọ̀ díẹ̀ sí.
فإن القبر ينادي كل يوم خمس مرات.
Àṣé ikú ojoojúmọ́ ni mo wá pè wá, ó ti pè mí náà lónìí, ẹ̀ márùn ni, ẹ̀ márùn ni sàárè ti pè mí lónìí, ẹ̀ márùn sàárè ti pè wọ́n náà lónìí, a máa ní gbọ́.
يقول أنا بيت الوحدة.
Sàárè ọmọ ẹgbẹ́ ìwọ tó ń lọ yìí, èmi sàárè rẹ yìí, èmi nílé ayùn, òtún rọrẹ kàmá ni.
فاجعل لك مؤانسا.
Ó sì yá bá ẹni tí ọmọ bọ́ nujú nù sàárè mi, tí ọmọ bọ́ nàjú.
هو قراءة القرآن.
Òun náà Kùránì máa tìláwà dáadáa láyè, bọ́ ọba máa ké máa fáwọn èèyàn ló kún ọmọ kí.
وأنا بيت الظلمة.
Èmi ni ilé òkùnkùn, bó ti wù kó níná ńlẹ́ tó, ètò ọ̀ràbọ̀ ní China, ètò ọ̀ràbọ̀ ní Dubai, bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ń ta lẹ́nu géètì rẹ̀, ìní ó sì tàn fún ọ léwà mọ̀ pé ẹnìkan bẹ lẹ́nu géètì rẹ̀. Ẹ máa tara yín. Á pariwo bisàrè rẹ̀ kọ́lọ̀ ò ní mìíràn. Ò ní mìíràn. Gbogbo gbogbo òlu ni mo dákú ṣe fi ṣe Ìlọrin kọ́ o. Bọ́ ọ bá lọ dákú láàrin ìṣẹ́jú 10, ó tó bẹ́ẹ̀ kó ṣe ìṣẹ́jú 10. Ọ̀ ń lọnu. Bóun mìíràn bàbá ti dápá kó di ọ̀ àní gbọ́ á sìn ọ́.
فنورني بصلاة الليل.
Òkùnkùn lèmi sàárè, ó sì ń bọ̀ nù mí, ó tètè yá tán síbẹ̀ fún ara rẹ pẹ̀lú kí ni rí.
بصلاة الليل.
Máa yan náfìlà lóru. Ǹjọ́ yan náfìlà lóru rí? Ẹ̀yin tẹ̀ ń bẹ́ ń jòkó ní àtẹ̀mí àtẹ̀yìn. Ǹjọ́ yan náfìlà lóru rí lẹ́yìn inú àwẹ̀? Máa yan náfìlà, èmi ni wọ́n tẹ̀lé fún ọ́nù sàárè.
وأنا بيت التراب.
Èmi ní ilé yẹ̀pẹ̀. Wọ́n ní yọ His Excellency ibi tó ń bọ̀ yẹn jọ àwọn rọ́ọ̀gì yẹn ibẹ̀ la tẹ̀ sí yẹn, that red carpet. Gómìnà wọ́n jẹ́ wọ́n tàn ọ́, a ní tẹ́ carpet kankan sínú sàárè fún ọ. Àájú ọbẹ̀ bẹ́ẹ̀ jù à ọ́ dàbọ̀.
فأمل فرشا.
Ó tètè ya palẹ̀ mọ́ bẹ́ẹ̀dì látàyè.
فأمل الفراش وهو العمل الصالح.
Kí ni bẹ́ẹ̀dì tó gbé dání wọnú sàárè? Òun náà ni amalu sọ̀lẹ̀. Ṣiṣẹ́ dáadáa o, ṣiṣẹ́ dáadáa o. Ṣé àmàlù ẹ fa àwọn èèyàn mọ́ra. Bẹ́ẹ̀ bá sí mọ́ àwọn ènìyàn mọ̀ rántí. Ẹ wà àwọn Haúsá. Haúsá ní ẹ̀kọ́ púpọ̀. Sóhun ni director general fún kọ́sọ́ọ̀mù ní abikilẹ̀ mọ́ controller. Sóhun ni ó lè wá fún ọmọ àtẹni ọmọ àtẹni ọmọ, ó lè fún bíi 60 níṣẹ́ táwọn náà ti di èèyàn. Nígbà wọn bá wá dá dúró tí ò ṣe tó ti kúrò nípò, tí wọn bá wá ń bẹ nílé tó wálé, bóyá l'Àbújá ní gbé, ọwọ́ wá lu wọn ọdún kújọ́ bíi ijọ́ 4 tó dé tí gbogbo yẹn ti mọ̀ kó dé. Ọmọ àtọ̀hún tó fún ṣẹ́ tó ti di star méjì, òun kẹran bíi 10 wá ẹran léyà, ọwọ́ àbọ̀ ọ̀gá rẹ̀ nu, yóò tún wọlé envelope. Ọmọ tìyín tó fún ní òun kẹran bíi 8 wá, yóò tún fún envelope. À ń bùn ní nǹkan, à ń bùn ní nǹkan ni ó lè wá rí nǹkan bíi 10 million fún ọdún nípa ẹran wa kún ọgbà pa.
وأنا بيت
Sẹ́ran tó ọ̀rọ̀ àfáànà rẹ bó ti rí nu, ọlọ́wọ́ kọ̀ yín láyé yìí.
Ẹran tó rà fún àna rẹ ṣé bó ti rí nu ọlọ́njọ́ dáa fún Fiolú.
Àmín. Àmín.
Ọlọ́run ò ní pa Fiolú.
Àmín.
Gbogbo iléeṣẹ́ Fiolú yányá pátá, Ọlọ́run ò ní jó dojú dé.
Àmín.
Wọ́n ṣàdúrà fún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá bí mi wọ́n sì sọ. Ẹ Fiolú tí ń rán mùsùlùmí Mọ́kà. Èmi ò mọ Fiolú rí. Ẹran tí ń sì fún mi lọ́dọọdún mọ̀mọ́ rí ó lè ga tó báyìí tí ó sì ṣe pàlìkà. Wọ́n wá mú kan wá láti ibìkan, mo fọ́ kọ́ bó bẹ̀ láti rí. Wọ́n wá ní náà nì ìyẹn wá ń wo gbogbo ribs ìyá yín ní ìwọ mọ́ á ní ọmọ Jamiu bá ń gbé microscope. Àwa wò fún ẹran láì tí ì dùn. Ṣé sàárà náà nù lọ́wọ́ ọkọ̀ yìí láyé yìí kò lè gbà.
وأنا بيت سؤال منكر ونكير.
Èmi sàárè inú mi ni wọ́n ti bí ọ́ léèrè. Èmi ní ilé mọ̀nkárù àti Nàìjíríà ìlà àwọn ni tó bá ké mọ̀yàn. Ariwo téèyàn bá ké mẹ́rin ẹ̀ tó bá ń bẹ láyé ọ̀gbọ́n báyìí pé wọ́n lè gbọ́ ni. Á pàdé wọn, èmi ò rí ọ́ pàdé wọn. Ẹ̀yin ìyá tẹ̀ ń bẹ nínú ilé, ẹ̀yin ọ̀lẹ́gbẹ́ rẹ, ẹgbẹ́ àjẹ́ni ti yín. Bí sàwámà ti ya wèrè tó ní gbogbo bí wọ́n ti jẹ́ yìí, Tantalizer ń bẹ ńlẹ̀, Shoprite ń bẹ ńlẹ̀, ẹ lọ́ọ́ tó àsìkiri wò, ẹ rí kọ́ yàtọ̀ sẹ́jẹ̀. Gbogbo ẹni tó da fún un lé lẹ́rán lọ bí tí ọ̀dà tán. Bẹ́ẹ̀ bá ti lọ di ọ̀gẹ̀dẹ̀, ẹ lọ ṣe mítìnì ẹnìkan nu, ẹ máa ṣe èso. Ikú ń bọ̀ wá palẹ̀ yín mọ́. Ẹ ètè jáwọ́ ní sìkẹ́ ẹ̀ túbá. Wọ́n sọ mọ́ mi ìdílé dèdè ládùúgbò. Bẹ́ẹ̀ tí mo gbó, bẹ́ẹ̀ ni mo pààyà, bẹ́ẹ̀ ni mo gégé mu, bẹ́ẹ̀ ni mo láwùdù, bẹ́ẹ̀ ni mo mọ́lù. Àṣẹ òun kọ́, àṣẹ wọn. Àwọn ìyá wọn ní kọ́ máa bá bẹ́ẹ̀ kí. Wọ́n dè mọ́ pé máa lọ ṣe báwọn kí. Àní pa ọ́, àmọ́ àáfi ọ́ pa àwọn tó bí ọ lẹ́kùn. Ẹ lọ jáwọ́ di iṣẹ́ kíṣẹ́ ẹ̀yin àgbàlagbà. Sẹ́ẹ̀sì mọ̀ pé ń bú yín? Mo ṣe wá àti bú yín ni o.
وأنا بيت سؤال منكر ونكير.
Ọ̀tọ̀. Mo fẹ́ ṣàdúrà nù. Gbogbo àwọn ìyá wa tá a dá jòkó yìí, alálejò ni wọn, àwọn àlejò wọn ń bẹ lẹ́yìn báwọn, a máa dá wọn jòkó wá sí. Mo fẹ́ gba